Bọ́lá Ahmed Tinubu, Gómìnà Olùṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbajúmọ̀ ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho, wọ́n mà ti fọ̀rọ̀ síta láti ṣèdárò Kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́kẹjìlélógójì, 42nd Olùbàdàn of Ibadan land, Ọba Lẹ́kan Moshood Balógun, tó wàjà lẹ́ni ọdún 81 ní ọjọ́ 14 oṣù kẹta tá a wà yìí, ìyẹn ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe Thursday. Ẹ rántí wípé Ọjọ́bọ̀ tí í ṣe Thursday ní Kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn wàjà sílé ìwòsàn UCH tó wà ní ìlú Ìbàdàn, tí wọ́n sì ti sìnkú kábíyèsí lọ́jọ́ kan náà nílànà ẹ̀sìn Islam tó yàn láàyò. Nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ajuri Ngelale, Ààrẹ Bọ́lá Tinubu ó ṣàpèjúwe Olùbàdàn gẹ́gẹ́ bí ọba tó ní ìgboyà, ọba tó sì fi àsìkò àti ìgbà ẹ̀ tó fi ṣe dáadáa fún ilẹ̀ Ìbàdàn. Ààrẹ Bọ́lá Tinubu ní lásìkò tóun tiẹ̀ nílò ìmọ̀ràn àgbà kábíyèsí ìní kábíyèsí wàjà, ṣùgbọ́n tó ní kí gbogbo àwọn tó ń ṣọ̀fọ̀ àtàwọn tó ń banújẹ́ àti gbogbo ọmọ ìlú Ìbàdàn kí wọ́n lọ ní sùúrù, kó sì má banújẹ́, kán lọ máa rántí pé kábíyèsí rí ayé gbé, ó sì gbé ìgbésí ayé tó mú ipa àti ìdàgbàsókè bá ìlú Ìbàdàn àti gbogbo àwọn tó wà láyìíkẹ́. Nínú ọ̀rọ̀ tó fi síta, Gómìnà Ṣèyí Mákindé ó ṣàpèjúwe ìpapòdà Olùbàdàn gẹ́gẹ́ bí igi ìrókò ńlá tó wó lulẹ̀. Ó ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ilẹ̀ Ìbàdàn, ni wọ́n mọ̀ pé nǹkan wò, erin ńlá ló wó, ìrókò ló wò, ká tó rérin ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dandan. Wọn Olúṣèyí Mákindé ní òun yóò tiẹ̀ pàdánù, òun yóò mọ rírì ikú Olùbàdàn nítorí pé bàbá dáadáa tó jẹ́ pé ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ lógún púpọ̀ ni, tó sì kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó kí wọn kú ara fẹ́ra kù. Nínú àtẹ̀jáde tó náà fi síta láti òkè òkun tó wà, Olóyè Sunday Ìgbòho náà jẹ́ kó dimọ̀ pé bàbá dáadáa, bàbá gidi tó ń jà fún àṣà Yorùbá àti ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn ó ní Kábíyèsí Ọba Lẹ́kan Moshood Balógun. Sunday Ìgbòho ní látìgbà tí kábíyèsí ti wà ní òṣèlú láti ọdún 1980s, nígbà tó di sẹ́nítọ̀ lọ́dún 1999 sí ọdún 2003 ni ló ti ń wá ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho ó ní òun bá gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn, ìgbìmọ̀ lọ́balọ́ba Ìbàdàn, òun náà bá wọn kẹ́dùn o, tó sì tún jẹ́ kó di mọ̀ pé òun bá bàbá òun, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, èyún Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, olóhùn náà òun bá kẹ́dùn o. Ní báyìí, Ọba Lẹ́kan Moshood Balógun, kábíyèsí ti lọ́nlẹ̀ yìí o, tó sì jẹ́ wípé Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó jẹ́ Balógun Olùbàdàn lásìkò yìí onípò Olùbàdàn kan tí wọn yóò kéde ẹ̀ ní ìgbàkúgbà sí àsìkò yìí.